Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ọfà rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 47 ẹsẹ̀ 4. Bí ọfà ti rí lí ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀. Orin Dáfídì orí 47 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 47, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 5. Kíyèsí, àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ ni ó sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà tí apó rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n wọn ó ṣẹ́gun àwọn ọ̀tá wọn ní ẹnu-bodè. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ pé àwọn ọmọ dàbí ọfà ọ̀dọ́mọkùnrin. Àwọn ọ̀dọ́mọkùnrin lè ta ọfà síwájú wọn jìnnà réré láti mú ọ̀tá tàbí èyíkéyìí ẹranko ìgbẹ́ kúrò lójú ọ̀nà wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn ọmọ rẹ yóò lọ ṣáájú rẹ sínú ọjọ́ ọ̀la rẹ láti mú kí ó ládùn sí i. Tí o bá kọ́ àwọn ọmọ rẹ dáadáa, nígbà tí wọ́n bá dàgbà, wọn ó tọ́jú rẹ nígbà ogbó rẹ. Bàbá àti ìyá mi kò ní ìmọ̀ mọ̀ọ́kọ-mọ̀ọ́kà. A pè ìdílé mi ní tálákà, kódà láti àwọn tó jẹ́ tálákà nínú abúlé wa. Ní ọjọ́ tí bàbá mi ra ago òòrùn, gbogbo wa la ṣe àjọyọ̀ nínú ilé wa. Ìyẹn ni bí a ṣe tálákà tó. Ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ wípé a tálákà, àwọn òbí mi gbìyànjú láti rán mi lọ sí ilé ìwé. Wọ́n ta gbogbo ohun ìní wọn títí kò fi ṣẹ́kù ohun kan láti tà. Ìyẹn ni ìpinnu tó dára jùlọ tí wọ́n ṣe nítorí rírán mi lọ sí ilé ìwé mú ìdílé wa kúrò nínú ìpọ́njú. Lónìí, orúkọ Adébóyè ni a mọ̀ káàkiri àgbáyé nítorí àwọn òbí mi lo owó tí wọ́n rí níbi títa dúkìá wọn láti san owó ilé ìwé mi. Lo owó rẹ dáradára. Ná an lé àwọn ọmọ rẹ nítorí àwọn ni ọfà rẹ tí ìwọ yóò rán sí ọjọ́ ọ̀la rẹ. Wọn yóò wà fún ọ nígbà tí o bá darúgbó àti nígbà tí o bá ti lọ, àwọn owó tí o ná lé wọn lórí yóò sì máa hàn. Òwe kan wà ní ilẹ̀ Yorùbá tó wí pé ọmọ tí a kọ̀ tá ò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà. Yàn láti rán àwọn ọmọ rẹ lọ sí àwọn ilé ìwé tó dára jù tí agbára rẹ ká. Yàn láti lo ojúlówó àkókò pẹ̀lú wọn láti kọ́ wọn ní àwọn òfin ilé ayé tó ṣe kókó àti láti kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí owó tó o ná lórí àwọn ọmọ rẹ tó lè díbàjẹ́. Oníwàásù orí 7 ẹsẹ̀ 8 sọ pé òpin nǹkan sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Ó sàn kí o wọ àkísà nísinsìnyí kí o sì tọ́ àwọn ọmọ rẹ jù kí o wọ àwọn aṣọ tó dára jù kí o sì fi àwọn ọmọ rẹ sílẹ̀ láìkọ́. Ohun tí o wọ̀ lónìí kò ní fi ṣe. Tí o bá kọ́ àwọn ọmọ rẹ dáadáa, wọn yóò ra àwọn aṣọ tó dára jùlọ fún ọ àti ọkọ̀, wọn yóò tún kọ́ ilé fún ọ nígbà tí o bá dàgbà. Olùfẹ́, títọ́ àwọn ọmọ rẹ dáradára ṣe pàtàkì tí o bá fẹ́ jẹ̀gbádùn ọrọ̀ àti ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ alẹ́ rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: àwọn ọmọ ní ọfà rẹ ọjọ́ ọ̀la.
Nítorí náà, rí i dájú wípé o kọ́ wọn. Sa gbogbo ipá rẹ nígbà tí ó bá ní í ṣe pẹ̀lú títọ́ àwọn ọmọ rẹ. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Máa tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì yìí. Èmi kò lókun, ìwọ ni fọwọ́ agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 20 títí dé orí 24. Àìsáyà orí 20, orí 21, orí 22, orí 23 àti orí 24. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ ọ̀run ṣe.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.